Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ odò bí bó ló ti rí lọ́dọ̀ tiyín? Ṣó ń lọ déédé? Ṣó ń ṣe chọ́mchọ́m? Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tí a gbé wá sí ojú ìwòran yín. Lágbára Ọlọ́run ọba ẹlẹ́dàá, àkúkú ní kúkú Fúlàní, Fúlàní ò ní jí wa gbé. Ní àná, mo tiẹ̀ ti fẹ́ sùn, ó lẹ́nìkan send fídíò kan sí mi, ló sì ń sọ fún mi pé, "Bàbá Gbàgede, ẹ bá wa fi léde o, ẹ bá wa fi léde o." Kí ló ṣẹlẹ̀? Ó náà pè ibì kan ní Bàbá Àgbà ní estate kan nílùú Ìbàdàn. Ó ní àwọn ẹran Fúlàní lọ jẹ oko níbì kan, wípé àwọn ẹran yìí wọ́n wá kú sínú estate yẹn, pé àwọn èèyàn, oh God, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní kẹ́rù, wọ́n ti ń sá lọ. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sá kúrò ńbẹ̀ torí pé wọ́n mọ̀ pé reprisal attack ní Fúlàní ń bọ̀ wá ṣe, pé gbogbo àwọn ni wọ́n máa pa tán nu estate yẹn. Wọ́n láwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sá lọ. Ah, lóòótọ́ lóòótọ́, ká tó wí ká tó fọ̀, gbàs, ẹlòmíì tún send fídíò tí ẹnìkan ṣe láti inú estate yẹn, ìyẹn tún send ẹ̀ sí mi. Mo ní, ah, tó ilẹ̀ tí wàá ṣú báyìí, mi ì lè lọ sí studio lọ ṣiṣẹ́ mọ́ báyìí. Tó bá dọ̀la, lágbára Ọlọ́run, màá ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ míì tó ti jẹyọ bọ̀tẹ́ kọ́kọ́ jẹ́ ká wo fídíò yẹn, ẹ jẹ́ n fi yẹn bẹ̀rẹ̀ bó ṣe rí rèé.
Àwọn operation bus náà wá sí.
Ìṣọ̀kan Estate lẹ́wà yìí ní Bàbá Àgbà.
Ní bàbá.
Ibẹ̀ lèyìn ó ti yà. Ológolo Bàbá Àgbà ni wọ́n pe agbègbè. Àwọn Fúlàní pọ̀ ní àdúgbò yìí tí wọ́n ń darí. Ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ mi. Ẹ dákun, gbogbo ẹni tó bá léèyàn ní agbègbè Ológolo Bàbá Àgbà. Agbègbè wà ní ìkọjá ilé tuntun. Ẹ lè gba Alẹ́sìnlọ́yẹ́ wọlé, ẹ lè gba NIHORT wọlé lọ́nà BCGA. Tẹ́ ẹ bá ti kọjá ilé tuntun díẹ̀, ẹ débi estate tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà kan, Abíọ́lá Ajímọ̀bí kọ́. Ibẹ̀ lèyìn ó ti yà. Ológolo Bàbá Àgbà ni wọ́n pe agbègbè. Àwọn Fúlàní pọ̀ ní àdúgbò yìí tí wọ́n ń darán jẹ. Àwọn ẹran wọn ti lọ jẹ májèlé níbì kan, ṣùgbọ́n agbègbè ni wọ́n lọ ń kú sí. Ọ̀rọ̀ tí wàá di ìbẹ̀rù sí gbogbo àwọn ará àdúgbò lọ́rùn. Ẹ dákun, gbogbo ẹ̀ṣọ́ elétò ààbò pátápátá ń gbogbo ibi tẹ́ ẹ bá ti lórí ọ̀fẹ́ àti máa wo fídíò yìí, ẹ bá ṣe àrẹ kó lè bá a kan àwọn tí wọ́n lè lọ dóòlà ẹ̀mí wọn. Bó bá ní ọkàn tó lóòlé èèyàn bẹ́ẹ̀, ẹ já gbà pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà làwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ já dóòlà ẹ̀mí, aburú ò ní ṣe wá o, ìkóná bú ò ní kò wá o. Ẹni tá burú ọkàn tí ọkàn wá, Ọlọ́run ní jẹ́ ọkàn pàápàá ní o. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ dákun, Àmọ̀tẹ́kùn, ẹ má jẹ́ ó pẹ́ rárá. Ẹ lọ́ bá dóòlà ẹ̀mí àwọn èèyàn ládùúgbò yìí. Tẹ́ ẹ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní lè ṣe nǹkan kan títí tí wọ́n fi gbà pé ibi báyìí lẹ́ran wọn ti lọ jẹ nǹkan. Àmúwọ́ Ọlọ́run sì ni. Bí wọ́n bá sì ní ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, òfin ni kí wọ́n lò. Ẹ dákun, kí wọ́n má dájọ́ lọ́wọ́ ara wọn, kí wàhálà yìí ó má bàa jọ àjọ náà lágbègbè. Ẹ dákun, ẹ dákun, ogun ò dàbí iyán o, ojú ò ní tì wá.
Fídíò yẹn nìyẹn. Ẹni tó tiẹ̀ pè mí, òun náà ń pariwo ni lánàá. Ṣùgbọ́n kí n tó sọ ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, torí nǹkan míì tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ láàárọ̀ yìí bọ̀, kí n tó sọ ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ náà. Ní ìjọ Sátọ̀dé tí mi bá ṣí, Òní fídíò kan jáde, wọ́n fi bàbá kan hàn wá, wọ́n fi bàbá kan hàn wá tí àwọn agro rangers kó ìyàwó, kó bàbá yẹn àti àbúrò bàbá yẹn. Kí lẹ̀ṣẹ̀ wọn? Wọ́n ní wọ́n fín oko, màálù jẹ oko tí wọ́n fín, nítorí ẹ̀ màálù kú. Ìmí ìtúnlélẹ̀ torí pé màálù kú sínú estate, àwọn aráàlú bẹ́ẹ̀ sì ní kẹ́rù sá lọ. Ẹ wo ìṣẹ̀lẹ̀ méjèèjì yẹn síra wọn. Tí n bá sọ pé Yorùbá ti wà lóko ẹrú, oko ẹrú Fúlàní, àwọn kan ní pé rọ́ ni, ẹ just dey play, ìmí àkọyọ ẹ fool àti tó ń wọ̀n mi. Ṣé èmi ni fool àbí n tó ń ṣẹlẹ̀ sí Yorùbá yìí? Kí ló kàn wá pẹ̀lú ẹran Fúlàní tó kú? But nítorí pé wọ́n ti ráyè wọlé sí wa lára, torí pé wọ́n ti ṣọ̀gá wa, torí pé Yorùbá ò lágbára kankan lórí wọn. Àwọn tí wọ́n gbé bàbá yẹn tì sátìmọ́lé, Yorùbá ni wọ́n o. Yorùbá làwọn agro rangers yẹn, àbí wọ́n ṣe Yorùbá? Yorùbá ni wọ́n. Ẹ tún wo tó ṣẹlẹ̀ lẹ́stéètì yìí náà, àwọn èèyàn kẹ́rù wọn sá lọ torí pé ìbẹ̀rù Fúlàní. Ẹ wo bí táwa Yorùbá bára wa. Ẹ wo ọkùnrin yẹn bó ṣe ń fohùn léde, ẹ kán jọ o, ká agbófinró wá o, torí pé wọ́n mọ Fúlàní dáadáa pé lẹ́yìn ẹran wọn tó kú yẹn, ẹ̀mí èèyàn ni wọ́n máa fi dí. Níjọ́ wo la bára wa nírú level yìí nínú situation ìyàwó Yorùbá? Níjọ́ wo lọ̀rọ̀ wa dà báyìí? Kí ni tá a fẹ́ ṣe sọ̀rọ̀ Fúlàní nílẹ̀ Yorùbá? Àbí ká continue bó ṣe ń lọ yìí, ká yá gbójú, ká ṣe bí nǹkan kò ṣẹlẹ̀? Àwa là ń pariwo káwọn èèyàn dáàbò bo territory wọn, káwọn èèyàn dáàbò bo oko wọn. Táwọn èèyàn bá wá ní tí wọ́n máa lò sóko, ẹranko kẹ́ranko tó bá wá jẹ ṣáàgùn mi o, kẹ́rẹ́gùn ọ̀hún kó bọ́ sálùkì àmọ́ o. Àwọn agbófinró sọ pé ẹ̀ṣẹ̀ tún ni fún yàn láti ṣe bẹ́ẹ̀. Wàá jẹ́ kán jẹ oko ẹ̀ dáadáa, wàá wá bá wa, wàá wá report fún wa ni. Lẹ́yìn tó ti ba ayé èèyàn jẹ́ tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá lọ report. So any attempt fún àgbẹ̀ ń sìn láti fi nǹkan sóko ẹ̀, láti lo ọgbọ́n àgbà, láti lo agbára Yorùbá sínú oko, ẹnìyẹn ti dáràn nìyẹn. Tọ̀hún ti dáràn. Then tí nǹkan kan bá ṣe ẹran Fúlàní, kódà nínú estate, káwọn tó wà níbẹ̀ mọ̀ pa àwọn dáràn. So nísìn, ẹ̀mí màálù Fúlàní ó pàtàkì jẹ̀mí èèyàn gan lọ, pàápàá ní tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sí. Ẹ̀mí màálù Fúlàní ó pàtàkì ju ẹ̀mí àwa èèyàn tá a wà nílẹ̀ Yorùbá yìí lọ. Ó ní tá a wà ń bẹ̀ sí, ó ní tó ń ṣẹlẹ̀ sí Yorùbá tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílùú tiwọn o. Màálù kú ó kú náà nìyẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, bí màálù kan bá kú, wọ́n lè jẹ gbogbo ìlú run, wọ́n á dẹ̀ ṣégbé tí ò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ká continue bẹ́ẹ̀, ká máa wò. Àwọn tó bá tẹ̀ tó wá láwọn ní nǹkan tí wọ́n lò sí, wọ́n tún dáràn. Agbófinró á kó wọn náà sọ fún wa ń sìn. Ṣẹ́rí pa ti gbà bólẹ̀ Yorùbá, màálù kú, àwọn èèyàn sákò lù. Kí ni bíẹ́rìn màálù? Kí ni pàtàkì màálù sí èdè èèyàn? Bọ́ títorí pé kò sẹ́ni tó fẹ́ mú wọn, kò sẹ́ni tó fẹ́ mú Fúlàní. Fúlàní ṣe tó ń ṣe yẹn, wọ́n ṣe gbé. Ẹ wá bá mi dẹ́ni lóhùn. Fúlàní ṣe tí wọ́n ṣe yẹn, wọ́n ṣe gbé tí ò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Tó bá jẹ́ nǹkan kan ṣẹlẹ̀ ni, kọ́lọ́ má tètè ṣàánú ni, kí nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí má ṣẹlẹ̀ ni, àmọ́ nǹkan tí ìbá ṣẹlẹ̀ nínú bẹ̀yẹn bẹ̀ta. Dúpẹ́ fọlọ́run pé nǹkan míì tó wá ṣẹlẹ̀ láàárọ̀ yìí tá a rí láàárọ̀ yìí. Now, fídíò tarákùnrin yẹn ṣe, Ọlọ́run ní kí fídíò yẹn wà effective. Governor Ṣèyí Mákindé lọ́yọ̀ọ́, I am very very grateful, sir. Ẹ ṣé sá o. Gbogbo ẹ̀yin agbófinró Ọ̀yọ́, pàápàá jùlọ ẹ̀yin ọlọ́pàá, dànsákì yín rèé, mo gbé sàdánkátà fún yín, ẹ ṣé. Commissioner of Police lọ́yọ̀ọ́, thank you very much, sir. Ọ̀yọ́ State mo mean o, nìbàdàn. Commissioner of Police Ọ̀yọ́ State, ẹ ṣeun tútẹ́ pa nìbàdàn lánàá. We are very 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 grateful. Ẹ bí mi pé kí nìdí tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé? Nítorí prompt intervention wọn, prompt intervention àwọn ọlọ́pàá, ó jẹ́ kí nǹkan kan má ṣẹlẹ̀ nínú estate yẹn. Àwọn tó sá lọ gan padà wá, torí pé àwọn ọlọ́pàá ti ensure life and security of people tí wọ́n ń lò, tí wọ́n ń gbé nínú estate yẹn. You don't need to run away, a ṣetán láti wá secure yín. Láàárọ̀ ṣúlẹ̀ láti alẹ́ mọ́jú làwọn ọlọ́pàá fi ń ṣọ́ estate yẹn sìn, débi pé wọ́n láwọn Fúlàní tiẹ̀ tó wá ń béèrè pé ẹjọ́ bá a bá rí àwọn tí wọ́n lè ra màálù tó kú yìí, tá a bá rí àwọn tó lè rà wọ́n, tá a bá dẹ̀ mọ̀ bí tá a lè tà wọ́n sí, àbí tó tún sì kù náà ń bẹ̀, tá a bá rí àwọn tó lè rà wọ́n, ká gbowó, ká tètè kú òǹbí, ká máa lọ peacefully. A dẹ̀ tún gbọ́ pé aráàlú náà dìde mọ́ wọn, wọ́n help wọn nígbà táwọn màálù yẹn tí wọ́n fẹ́ kú. Wọ́n ní wọ́n ti jẹ nǹkan wá láti ta nínú oko Ọlọ́run mẹ́ tó fi oko ẹ̀jẹ̀ jẹ́, tí wọ́n ti jẹ nǹkan wá láti bẹ̀. Omi tí wọ́n ní wọ́n wá mú nínú estate yẹn ló túbọ̀ accelerate nǹkan jẹ, ló fi di pé wọ́n kú. Ẹ rí bí àwa Yorùbá bára wa dé, kí màálù Fúlàní kú kẹ́rù máa bá àwa èèyàn. Ṣe rírù wọ̀ sí ọ̀fà yẹ́sítọ́dà yẹn báyìí? Ààrẹ òǹpìtàn Alhaji Laji Abbas, olóyè Chief Ààrẹ Laji Abbas, nígbà tí àwọn náà gbọ́, èmi ò sí nìbàdàn, bẹ́ẹ̀ táwọn wà nìbàdàn, kí ni ká ti wá gbọ́ pé nígùn mi di mí bì báyìí, nǹkan ṣẹlẹ̀, kí n má débẹ̀. Ńṣe ni Laji Abbas ló kọjá síbẹ̀, wọ́n lọ sínú estate yẹn. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ pé the life and property of people living in that estate is very very safe. Kò sí wàhálà, people are safe, the properties are safe, kò sí wàhálà kankan, torí wípé wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọlọ́pàá, bíi pé wọ́n gba distress call ni, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọlọ́pàá ti dìde, náà ti take action, náà ti sáré gbé mọ́tò wá, ni wọ́n ti kó battalion wá síbẹ̀, náà ti secure estate yẹn, that anything must not happen to Yorùbás. Ìyẹn nìkan kọ́, wọ́n ní even governor fúnra ara ẹ̀, ó lọ síbẹ̀, ó lọ address wọn bẹ̀. Ìta ń sọ látijọ́ yìí nìyí. Tó bá jẹ́ pé gbogbo bá a ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yìí lọ́yọ̀ọ́ State yìí, ní Ìbàdàn ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni, kò sí tó kàn wá pẹ̀lú Fúlàní. Ẹ wo ikú gbóná tí wọ́n save àwọn ẹni jẹ, because táwọn Fúlàní yẹn bá yarí, Yorùbá mélòó lọ́wọ́ lágbára ẹ̀ka làwọn ẹni ẹlẹ́ni ṣe ń kẹ́rù náà ṣe ń sá lọ tẹ́ẹ̀rí yẹn. Ọpẹ́lọpẹ́ bàbá tó voice out, tó bá ṣe, tó ṣe voice note yẹn, tó ṣe fídíò yẹn, táyé tètè rí. Otherwise, bóyá solely báyìí òun làwọn Fúlàní yẹn bá kọ́ gbẹ̀mí àwọn aráàlú. But we thank God that bí máa yẹn ṣe ṣiṣẹ́ yẹn báyìí, kódà wọ́n náà ránṣẹ́ sí police station kan, kí wọ́n tó dé police station yẹn, láti police station míì àwọn ọlọ́pàá ti dé. Ẹ worú kíá, rapid response yẹn kíákíá. Intan sọ pé kán ṣe fún wa lẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kan kò gbọ́dọ̀ ta sílẹ̀ torí màálù Fúlàní. Ṣé ẹ fẹ́ sọ wípé màálù pàtàkì jèèyàn lọ ni?
Then why must màálù wọn lọ jẹko èèyàn? Kí ni màálù wọn wá lóko tó ń lọ ń jẹko olóko kiri, tó fi ń jẹ poison lóko lóko? If we must say the truth, ká dẹ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kí ni màálù wá lóko lóko tó fi gbogbo ogbó tó yẹ kán jẹ, koríko tó yẹ kán jẹ sílẹ̀, tó jẹ́ pákílí máa ń wọ́n jẹ, àgbàdo ló máa ń wọ́n jẹ, rice oní rice lè bí ẹ̀ máa ń pa wọ́n? Ebi koríko kì í pa wọ́n, àfi nǹkan ire oko táwọn Yorùbá gbé kalẹ̀. Ebi yẹn ní máa pa Fúlàní, ní máa pa màálù wọn gbogbo gbà. Wọn á bẹ́ pákí, wọn á bẹ́, wọn á tu pákí, wọn á tu fún màálù, wọn á bẹ́ àgbàdo. Ní tó wá funny jù ni pé kọ́ọ̀tì ẹ̀ wá mú òkè o, àwọn màálù wa fẹ́ jẹun o, kẹ́ ẹ wá yọ déédéé size tẹ nídìí inú oko, wọ́n máa destroy gbogbo oko yẹn ni. Lélẹ̀ tó fi yé wa pé those guys has mission, and their mission is that they want to starve Yorubas to death. Kí ni tá a ṣe? Kí ló dé tó jẹ́ dandan Fúlàní gbọ́dọ̀ da màálù wọn lọ sínú oko olóko tẹ́ni ẹlẹ́ni fi àágùn tó fi gbìn? Kódà kó ṣowó ló fi gbìn, àágùn ló sá fi ṣiṣẹ́ owó yẹn. Why must Fulani always took their cow to anybody's farm for pasturing? Kí ló dé tí wọn wá straw tí wọ́n lọ síwájú? Why is it oko olóko tẹ́ni ẹlẹ́ni dààmú gbìn, tí wọ́n bá wá fín, wọ́n wá lófin wèrè kan sọ pé tí Fúlàní bá ti lè wá complain, wọ́n bọ̀ wá gbé Yorùbá? Ẹ wo bí tá a bára wa dé, ọmọ Yorùbá. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ dìde mọ́rọ̀ yẹn, kẹ́ ẹ bá kẹ́ ẹ sọ fún wọn pé ẹ accept òfin yẹn. Ẹ̀yin tẹ́ wà National Assembly, ẹ bá wa yí òfin yẹn padà. Òfin kófin ni wípé olóko kò free láti secure oko tó fògùn ẹ̀dá. Ṣé ìran Fúlàní yá lówó láti gbin oko ni tó fi jẹ́ pé àgbẹ̀ ò free láti fi gọmọlé 20 fín oko ẹ̀? Ní tó bá wùn ló lè fi fíko gbà tí ó invite màálù Fúlàní kí wọ́n wá jẹ ko òun. Ẹ wá ní tí màálù bá jẹ oko yẹn, tí màálù bá kú, tí Fúlàní bá report, ẹ̀ máa wá arrest olóko. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà, adẹ̀ rí. Ẹ ṣáà gbọ́ nǹkan tí ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá tá a play, ẹ gbọ́ mítì tó bá aráàlú ṣe. Ṣe gbọ́n tí màá yẹn sọ lẹ́nu? Kì í ṣe bí máa yẹn o, ìyìn tó kọ fún tó ń ṣẹlẹ̀ ló sọ fún wa tá à ń gbọ́ yẹn. Bínú ṣe ń run wá tó, kò sí tá a lè ṣe sí, àfi táwọn tó wà lókè bàbá wa yí òfin yẹn padà. Àwọn òfin oníkùmọ̀, àwọn òfin tó jẹ́ Fúlàní ló pè kò pè wá, àwọn òfin tó fún Fúlàní láṣẹ láti máa da ẹran wọn lọ sóko olóko láti máa lọ fi jẹko, àwọn òfin tó ń sọ fún Fúlàní pé àṣegbélẹ̀ ṣe ẹṣẹ kẹ máa free, àwọn òfin tó fún Fúlàní ló láṣẹ wípé lẹ́yìn tí ẹ bá jẹ oko wọn tán, tí nǹkankan bá ṣe ẹran yín, a tún lè gbé wọn tì sátìmọ́lé. Ìfìyàjẹni of highest order tó fojú hàn ni. Ìfìyàjẹni of highest order tó fojú hàn ó ní nǹkan yẹn. Ó tún wá lè débi pé tí màálù bá kú, àfi káwọn tó wà lágbègbè yẹn tètè mèrè kán tètè sá lọ, nítorí ìbẹ̀rù ikú gbóná látọwọ́ Fúlàní. Ìjọ tán ti ń lọ ń dú àwọn èèyàn mọ́lù, tán ti ń lọ dú gbogbo òlù, tán ti ń lọ dú individual, kí ni a gbọ́ pó ṣẹlẹ̀ sí wọn? Àṣegbé ni wọ́n ṣe gbé ni. Ó lẹ́ṣẹ̀ rí táwọn èèyàn lẹ́ṣẹ̀ gbọ́ páwọn èèyàn sá lọ. Bẹ́tà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run rẹ̀, dúpẹ́ lọ́wọ́ governor wa àti àwọn ọlọ́pàá lọ́yọ̀ State, wọ́n gbìyànjú nítẹ̀lé yìí o. Mo fún wọn 100%. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà jájọ wo nǹkan tí ààrẹ òpìtàn Lájí Abbas, torí àwọn lọ síbẹ̀ yẹn gangan, wọ́n mójú wọn lọ síbẹ̀. Ìyìn tí wọ́n mú bọ̀ ló fi jẹ́ kí n máa ṣàdúrà fún Ṣèyí Mákindé àtàwọn ọlọ́pàá Ọ̀yọ́ State. At least a rí wọn pé wọ́n dìde, wọ́n dẹ̀ save life àwọn ẹni ẹlẹ́ni. Kátẹ̀wá láwọn Fúlàní yẹn ní nǹkan kan láti ṣe nínú, for the fact pé àwọn ọlọ́pàá ti lọ barricade ibẹ̀ yẹn, láyé Fúlàní kò jẹ́ try ẹ̀. Ẹ ṣé o lẹ́ẹ̀kan sí ẹ̀yin agbófinró o, pàápàá jùlọ ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan t'Alhaji Laji Abbas tí wọ́n bá bọ̀.
Ìṣọ̀kan Estate lẹ wà yìí ní Bàbá Àgbà.
Ní Bàbá Àgbà ní àwàyí. Nígbà tí a gbọ́ ohun tó ṣẹlẹ̀ pé àwọn màálù Wọ́n jẹ nǹkan kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní kú síbi. Ẹni tó tiẹ̀ pé wọ́n ṣe fídíò yìí, bóyá wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, "Àwọn òṣìṣẹ́ aláàbò, ẹ gbà wá o, ẹ máa bọ̀ o." Ṣùgbọ́n inú mi dùn yìí pé àwọn òṣìṣẹ́ aláàbò, pàápàá àwọn ọlọ́pàá wa, wọ́n wà níbí. Èmi àwa náà, àwọn aráalé ti rí ọkọ̀.
Ẹ ọ náà mo máa
So a dúpẹ́ gan ní bá ṣe ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa like ẹ. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá Ìdó Local Government àbá wọn bì tí wọ́n wà ń bì ẹ bàbá wa.
Leaders ní community náà ni.
Network yẹn ti wá padà. Ẹ má bá kì í ṣe bálabàla ni. Ẹ gbà wá bí a bá ṣe mọ, ẹ gbà wá bí a bá ṣe tó ẹ lórí ètò lónìí. A tó ti wò pé ká so ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa pọ̀ mọ́ra. Báwo ni ìtọ́sẹ̀? Nítorí nígbà táwa gbọ́ "ẹ gbà wá o", àwọn èèyàn sì èèyàn "ẹ gbà wá o". A sì dúpẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí mo fi ó ti wọlé padà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gan-an? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ní ìjẹta, àwa náà ń wà ní àwọn ibi tá a ti ń ṣe lílọ kábọ̀ wà, òun la sáré gbọ́ igbe pé màálùú kan kú síwájú ṣọ́ọ̀ṣì kan ní àárín ọ̀nà. So ibi tí ó yẹ gbogbo yẹn fi sáré wá síbẹ̀ nìyẹn. Ìgbà tó máa dé síbẹ̀, ó ti ju màálùú kan lọ.
Ó ti jọ ẹyọ kan lọ.
Ó jẹ ọ̀kan lọ. So àwa náà, gbogbo àdúgbò dìde ní dìde pé káwọn bá lè rí nǹkan táwọn lè ṣe fún ìrànwọ́ láti bá àwọn ẹni yẹn sọ̀rọ̀ àti bí wọ́n ṣe wò ó pé nǹkan táwọn fi lè ràn wọ́n lọ́wọ́. Nǹkan tí ìlú jáde sí nìyẹn. Ṣùgbọ́n nígbà tí a rí i pé kinní pọ̀ ju ń tá a rò lọ, ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tó ní nǹkan, bí ara ó ṣe ta yóò yàtọ̀ sí ẹni tí ò ní nǹkan. Làfáà wò pé òkè, wọ́n ní àwọn máa gbé màálù àwọn kábàáwọn àwọn tó tiẹ̀ lè rà káwọn máa lọ. Àwa la sọ fún wọn pé ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ wẹ́ ẹni tí ó rà fúnra yín, ṣùgbọ́n ẹ jẹ́ ká involve iléeṣẹ́ agbófinró sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó bá dà pé bóyá ìgbà tẹ́ ẹ lọ tán, nǹkan kan wá ṣẹlẹ̀, àmú tó wọn létí. Ojú ẹsẹ̀ náà ni gbogbo àwọn tó jẹ́ èèyàn ń bì látòrí Ẹnjìnìà Ọlálẹ́yẹ tó jẹ́ president Ìṣọ̀kan community àti àwọn cabinet ẹ̀ ni wọ́n ti gbéra. Wọ́n rán àwọn kan lọ sí iléeṣẹ́ ọlọ́pàá kan lọ report. Àwọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè. Ṣùgbọ́n ká tó tiẹ̀ sọ pé àwọn tó lọ iléeṣẹ́ ọlọ́pàá yẹn, kí wọ́n tó dé iléeṣẹ́ ọlọ́pàá tó kọ́kọ́ rán wọn lọ, tó cover ibi tá a wà yìí tó jẹ́ Àpáta police station, àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti Ẹlẹ́yẹlé wọ́n ti dé ibi kí àwọn yẹn tó dé ọ̀hún. Wọ́n tún ṣe lẹ́yìn ìgbà yẹn, a ti rí àwọn SRS tí wọ́n wà nídìí táwà ní Dùgbẹ̀. Wọ́n ti ẹ̀ mọ́tò wọn ní ìjọ yẹn tó mọ́tò wọn tó bí abi 10 níbí Tí wọ́n kó wá.
tí wọ́n kó wá.
Ẹni tó jẹ́ adarí wọn, ọ̀gá wọn pátá, ló lead team wọn wá síbí. Wọ́n sì dúró tí wà ń bì tí aago 1 òru fi lù káwọn tó sọ pé àwọn fẹ́ patrol àwọn other community, kí wọ́n lè rí i pé wọ́n rí ọwọ́ àwọn, pé kí wọ́n fọkàn balẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbé ẹrù ẹ̀.
Ah, ìfẹ́ àfẹ́wé.
Wọ́n ti kó ẹrù lọ. So bọ̀ ó fún wa lọ́kàn balẹ̀ pé òun náà wà ń bí, pé commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ àti gómìnà wa Ṣèyí Mákindé, wọ́n bá a sọ̀rọ̀ náà ń bí, wọ́n ṣe ní pé ká fọkàn balẹ̀ pé gbogbo àwọn elétò agbófinró ni wọ́n máa débì. Wọ́n dẹ̀ wà ń bí. Láti ìgbà yẹn, àwọn iléeṣẹ́ ọlọ́pàá ò kúrò ń bí. Though officer bọ́ọ̀sì wa, civil defence wa, representative àwọn DSS wa, but látijọ́ yẹn tá a ṣe ń sọ di èní, mọ́tò ọlọ́pàá kúrò ń bí. Wọ́n station káàkiri. Wọ́n dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ náà ní àná ní Ẹlẹ́ẹ̀lẹ́, àti lọ síbẹ̀ lánàá àti attend. So olórí wa tó jẹ́ president bíi ibẹ̀ ló wà throughout lánàá. So wọ́n ti sọ, wọ́n dẹ̀ rán àwọn adarí wá sí inú ìlú láti wò pé kó má yẹ pé bóyá ibì kan ń bẹ nínú ìlú tí wọ́n jẹ. Ẹ wò, mo yẹn ń sọ̀rọ̀ lọ, àbá sọ̀rọ̀ ìjókù, ẹni tó ní ọ̀rọ̀ gangan ló dé yìí. Èmi gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ni, so mo gbà pé yóò ti lọ lé, yóò ti lọ bí iṣẹ́ mi ò jẹ́ kí n ti pè é, òun gangan náà ló dé yìí. So tó bá ti dé sí, màá welcome wọn, àwọn á continue rẹ̀ láti sọ ibi tí wọ́n ṣe dé tó ti yẹn sìn. So bó ṣe bá a ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ọkàn wa ń balẹ̀. Ìdí tá a fi dúró sínú ìlú yìí sí tá a fi ń sùn, Tá àti gbẹ̀rù ni pé a rí iṣẹ́ ọwọ́ àwọn ọlọ́pàá, wọ́n fi wá lọ́kàn balẹ̀ tó pọ̀. Ọ̀sán ibi wọ́n wà, àárọ̀ ibi wọ́n wà, òru ibi wọ́n wà, wọ́n lọ látijọ́ yẹn.
Àdúpẹ́ gan ni. Àwọn tí a rán wá lánàá náà jẹ́rìí sí pé àwọn bá wọn, kódà wọ́n bá àwọn operation bọ́ọ̀sì.
Wọ́n mú Ti olórí wa tó ń bọ̀ yìí náà.
Àwọn bá wọn pẹ̀lú Operation bọ́ọ̀sì.
Ọ̀gá wa ni. President wa nìyẹn. So
Gẹ́gẹ́ bí ìwádìí tí a ṣe, a gbọ́ wípé ìgbà tí àwọn màálù yìí ó máa bọ̀, wọ́n ẹ̀ pé wọ́n máa ń da àwọn màálù yìí káàkiri. Wọ́n máa ń dà wọ́n jẹ oko káàkiri. Pé àwa gbọ́ wípé lẹ́yìn ìgbà tí wọ́n ń dà kí wọ́n tó débì, ojú odò kan ń bẹ ní ìsàlẹ̀ lọ́hùn. Àwọn màálù yìí mu omi níbẹ̀. So lẹ́yìn ìgbà tí wọ́n mu omi tẹ́tẹ́ ń dà wọ́n gòkè ní wọ́n bẹ̀rẹ̀ sí ní rí bọ́lẹ̀ ẹyọ kọ̀ọ̀kan tí wọ́n ń ṣubú, tí wọ́n ń kú, tí wọ́n ń kú. Gẹ́gẹ́ bí ta gbọ́, a rí i pé láàárín yìí, 12 làwọn màálù tó kọ́kọ́ kú síbí. Lẹ́yìn ìgbọ̀ ya mọ̀ pé ẹ̀yin ará àdúgbò náà dìde sí wọn láti ràn wọ́n lọ́wọ́. Àwọn náà lọ gbé aporó wá. Nígbà aporó wọn tó mú, nígbà tó yàtọ̀ tó dókè, wọ́n lẹ́pa ò tó bóró mọ́. Wípé àwọn màálù tún bẹ̀rẹ̀ sí ní ṣubú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí, ìgbà tí tẹ́ ẹ débẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò, a gbọ́ pé àwọn ọmọdé tiẹ̀ ń bẹ lódò nǹkan tí wọ́n ń mumi, tí wọ́n mú àwọn ẹja ń bẹ ń bẹ tí nǹkan kò mú ẹja, lẹ́yìn tó túmọ̀ sí pé kìí ṣe inú odò gangan.
Bẹ́ẹ̀ni, ibùdó ẹni tó ní màálù gangan ló sọ wọ́n ti débẹ̀, ó ń wo àwọn ọmọ ẹlọ́kan, ó ní káwọn lọ agbófinró padà, ó ní kì í ṣe bí rárá rárá. Wọ́n ní nòkú jẹ́ káwọn débẹ̀. Ìgbà tí wọ́n tó débẹ̀ tí wọ́n tó di pé wọ́n rí ẹja
tí ń ṣeré nínú omi.
Tó bá gbé bí ni ẹja gan ó ti léfò lọ á ti kú. So àwọn náà wá gbà pé òkè pé láti inú gàá àwọn sí àwọn ibi táwọn lọ níbòmíì tí ẹ.
Ok, nẹ́tíwọ̀kì wa ti dé padà. Èyí tẹ́ ẹ̀ wò wá lẹ́sà, máa bá wa tẹ lọ́fẹ̀ẹ́, máa bá wa tẹ like, máa bá wa share ètò ìtorí ojú òpó wa ń lọ ń bọ̀ ni. So àwọn náà fi ohùn ṣọ̀kan yí pé kìí ṣe inú.
No, wọ́n fò sọ̀rọ̀ pé kì í ṣe agbègbè yìí.
Kìí ṣe agbègbè yìí ni àwọn.
Wọ́n dẹ̀ àwọn náà sọ kéèyàn má parọ́ pé gbogbo pé àlọ́ pọlọ́pàá àlọ́ ṣe pé kò lè tó bẹ́ẹ̀.
Lọ́dọ̀ tí wọ́n ní òtí lè.
Àwa la wò pé ó yẹ kí èèyàn máa ń wẹ̀ kó tó jàre ìdánù. So àwọn nǹkan tó yẹ ká ṣe làwa ṣe yẹn, kì í ṣe nípa pé nǹkan ṣe, but àwọn tó bá yẹ kó gbọ́, ó yẹ kí wọ́n gbọ́ sí nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan ẹ̀ tá à ń sọ yẹn náà, ẹ̀mí náà làwọn náà gbé sára. So ìdí nìyẹn tí a fi rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Ṣèyí Mákindé. Wọ́n gbìyànjú torí kò sí ibi tí wọ́n wá. Bẹ́ẹ̀ ni kọmíṣánná wọn sùn mọ́júmọ́, wọ́n ń pè ní aago 3, wọ́n pè kí ni situation. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ DPO Ẹlẹ́ẹ̀lẹ́ àti ọ̀gá àwọn SRS. Ìgbà tí ọ̀gá àwọn SRS ẹ̀ dé, in fact, gbogbo àwọn ẹlòmíì tó ń gbé ẹrù lọ, wọ́n padà sílé because ó
Ọmọ onílùú tí ń fìlú lẹ̀.
No, àwọn mẹ́yẹn wọ́n dúró tán, wọ́n dúró tán. Ó dá wọn padà pé ẹ máa lọ, ẹ má worry. Then iye èèyàn tí wọ́n rí gan bí gan, ẹlòmíì gan rí iye ọlọ́pàá tó wà ń bí, wọ́n ń sá padà pé ẹ ìlélẹ̀. Ó yà wá náà lẹ́nu o, torí wọ́n máa ń sọ pé ọlọ́pàá pé ọ̀rẹ́ aráàlú la pè wọ́n tẹ́lẹ̀, pé ọ̀tá aráàlú ni wọ́n. Ẹni tí ò bá tí ì rí ìpèníjà nìkan ló lè bá a sọ pé ọlọ́pàá ọ̀tá aráàlú ni, because àwọn nìkan la rí bá lò báyìí láti ìjẹta yẹn. Ẹni pàwọn náà, àwọn náà ti múra bí iṣẹ́. A tún fẹ́ fún wọn lẹ̀ sí inú community wa nìyẹn. Àwa ń lọ nìyẹn o, à ń lọ síbi iṣẹ́ ìjọba ìgboro náà làwọn náà ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn la máa filẹ̀ tá a filé tá a fẹ́ fi tì ń lẹ́lẹ̀ lọ́wọ́.
Tá a bá wo ibi gan sí ìta, Ilé àgọ́ ọlọ́pàá, ṣé ẹ lérò pé ẹ kó wà nírú agbègbè yìí?
Bẹ́ẹ̀ni. Ah, ó yẹ kó wà. Àti ń àwọn ọ̀gá wa, wọn wá bá yín sọ̀rọ̀ rí ẹ̀, wọ́n ti ń gbìyànjú lé lórí kó wà, ṣùgbọ́n ṣe mọ̀ pé ọ̀rọ̀ ayé ètò ni, nǹkan tó bá kàn lèèyàn máa ń mú gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan gan là ń wá. Tẹ́ ẹ bá rí ibi tá a ti ń dìbò gan, àwọn tó ń dìbò tó jẹ́ pé wọ́n máa ń partake nínú ìbò, tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti máa ń lọ ń dìbò, ó jìnnà síbí. Wọ́n dẹ̀ ti ṣe provision pé ibí gan ó pọ̀, ó tóbi. Wọ́n Wọ́n nídìí rẹ̀ níbẹ̀ kí wọ́n ṣe fún wọn.
Ibi tóbi o. tóbi o.
So ìyẹn akitiyan yẹn wọ́n ń ṣe lójoojúmọ́. Gbogbo meeting bá ṣe báyìí, wọ́n repeat ẹ̀ pé àwọn nídìí polling unit ládùúgbò yìí náà láti tún máa wà sọ pé wọ́n rìn jìnnà, wọ́n sì ń lọ bíi máìlì 4 láti lọ cast vote wọn fẹ́ni tó bá wù wọ́n.
Kó tó di pé a bá àwọn ọ̀gá wa sọ̀rọ̀, kí ni ìmọ̀ràn yín fún àwọn èèyàn tó ní àwọn èèyàn ní Ìṣọ̀kan Estate ní Bàbá Àgbà àti gbogbo agbègbè rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Ìmọ̀ràn wa fún wọn ni pé kí oníkálukú kó sọ̀rọ̀ ẹnu ẹ̀, kó sọ̀rọ̀ ẹnu ẹ̀. Nǹkan tí ò ṣẹlẹ̀, kí wọ́n má fẹnu pé, kí wọ́n dẹ̀ jọ kí wọ́n mọ bí wọ́n ṣe máa lo social media. Kò ń ṣe gbogbo wa la jẹ́ expert lórí social media. Mo kẹ̀rí, mo yá, mo gbọ́, ó máa ń da nǹkan rú. So kí wọ́n jẹ́ káwọn tó mọ̀ nípa ẹ̀ kí wọ́n ṣe é, kí wọ́n lò ó. Àti pé lẹ́yìn ìgbà yẹn, kí wọ́n lọ fọkàn balẹ̀ pé kò sí ewu kankan lẹ́yìn Ọlọ́run tá a gbọ́kànlé àti èèyàn, àtúnrí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó dúró lẹ́yìn wa pé àtọ̀tún àtòsì, kò ní sí wàhálà lẹ́yìn méjèèjì, ìfẹ́ lẹ́jọ́ máa fi gbé.
So ẹ̀yin aráalé tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá, báwa náà ṣe rí fídíò yẹn tó go viral, iná ni a gbé ìgbésẹ̀ lé lórí. A sí nílé lánàá, àmọ́ a pe àwọn tó jẹ́ olórí àwọn Àgbẹ̀kọ̀yà ń wọ́n wá ẹ tiẹ̀ kọ́kọ́ lọ wo kí ni tó ń ṣẹlẹ̀. Àmọ́ gbà wọ́n débì, inú tàwọn náà dùn pé àwọn bá àwọn ọlọ́pàá o àti àwọn Operation Burst tí wọ́n dúró wá wá láti pèsè ààbò fún agbègbè. A dúpẹ́ gidi gan lórí ọ̀rọ̀ ibi tí àwọn màálù àwọn Fúlàní tó jẹ májèlé tí wọ́n ń kú. Ìwádìí tí ó wá pé láàrin bíi láti ọwọ́ iwájú yìí tó fi dé ojú ọ̀nà bíi màálù 12 ni ó kú. Àmọ́ gbogbo ìwádìí tá a ṣe ni wípé wọ́n ti jẹ nǹkan náà kí wọ́n tó débì, pé omi tí wọ́n wá mu lódò ni ló jẹ́ kí nǹkan yẹn ó tètè ṣiṣẹ́ lára wọn. Nígbà wọ́n padà dé odò náà, a rí i pé àwọn ọmọdé wọ́n ń ṣeré ń bẹ̀, wọ́n ń mu omi o, àwọn ẹja ń bẹ ń bẹ̀, kò sí tó mú mi léyìí tó túmọ̀ sí pé kì í ṣe inú odò iná ni wọ́n ti jẹ nǹkan tí wọ́n jẹ àbí tí wọ́n mu. Torí náà, a dúpẹ́ lọ́wọ́ ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé yiniyini kẹ́ni ó ṣèmí. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, àti kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, DPO Ẹlẹ́yẹlé, àti gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò pátápátá tí wọ́n pèsè ààbò fún wa ní Bàbá Àgbà ní Ìṣọ̀kan ní ìlú Ìbàdàn, ní ìjọba ìbílẹ̀ Ìdó, ìjọba ìbílẹ̀ Ìdó Local Government. Ibi ìtóbi Ìdó Local Government tóbi púpọ̀ gan-an ni. Tàbá sì rí lára àwọn ìbò tí wọ́n gbé bò míì tó bá dé àsìkò ètò òṣèlú, iná ní ìbò Ìdó Local Government, ìbò tó gbé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Tá bá mú ìbò Ìṣẹ́yìn Local Government, Ìdó Local Government ní èyí tó tẹ̀lé ní Ọ̀yọ́ State, kábàlẹ̀ mọ bí Ìdó Local Government ẹyọ kan péré nù nílẹ̀ Ìbàdàn.
Ẹ ṣeun. Orúkọ mi ni Onímọ̀ Ẹ̀rọ Ọlákúnlé Ọlálẹ́yẹ, so tí mo jẹ́ ààrẹ, chairman fún agbègbè tí a wà yìí tó ń jẹ́ Ìṣọ̀kan Estate.
Ìṣọ̀kan Estate, ibo ló wà ní Ìdó kí lorúkọ bí ẹ pé estate ní, kí lorúkọ àdúgbò
Ẹ ṣeun. Ìṣọ̀kan Estate ó wà ní àárín agbègbè ìlú mẹ́fà tó darapọ̀ tó di ìkan. So láàrin àwọn agbègbè tó darapọ̀ tó di ìkan yìí láti rí Orí Òkìtì.
Orí Òkìtì.
Ibẹ̀ láti rí Bàbá Àgbà.
Bàbá Àgbà.
Ibẹ̀ láti rí ìlú Ọ̀yán.
Ọ̀yán.
A rí Mọ́yẹ̀.
Mọ́yẹ̀.
A rí Amọ́gọ̀.
Amọ́gọ̀.
So, a dẹ̀ rí Ìfẹ́sowápọ̀. So Mẹ́fẹ̀ẹ̀fà ló darapọ̀ tó ń jẹ́ Ìṣọ̀kan Estate.
Ìfẹ́sowápọ̀.
Lára àwọn agbègbè tó wá tún wá súnmọ́, tó wà lára, tó wà ní tó yí Ìṣọ̀kan Estate ká, láti rí ìlú Àṣà, a rí Adéwọlé Àgòrò, a dẹ̀ rí Ìdí Ọ̀sán.
Inú mi dùn pọ̀, bàbá wa, tó bí èèyàn bá jẹ́ olórí, èèyàn ọmọ tó jẹ olórí lé ní orí. Ṣé nígbà tí ẹ gbọ́ sí ìṣẹ̀lẹ̀, ṣé ẹ wà nílé ńgbà náà ni àbẹ́ ti jáde? Bó lẹ ṣe gbọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Tó a dúpẹ́ Ọlọ́run, torí ní ìjọ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ó jẹ́ ìjọ Monday, Easter Monday, inú ilé la wà. So bí ọwọ́ bí aago bí 4:30 Ìrọ̀lẹ́, wọ́n fi ìṣẹ̀lẹ̀ yẹn tán fi tó mi létí pé kàyéfì kúkú pé àwọn màálù tí àwọn Fúlàní ń dà, wọ́n ń bọ̀ láti ibìkan níbi tí wọ́n ti lọ fi àwọn ẹran yẹn jẹko.
ìrọ̀lẹ́.
So ó ṣe ní láàánú Wípé ńgbà kan tó dé ọ̀dọ̀ wa ń bì làwọn ẹran yẹn ti ń react sí àwọn nǹkan tí wọ́n lọ jẹ. Ṣe mọ̀ wípé tí màálù náà, Ọlọ́run dìídì fún wọn lókun ni. So tí kí nǹkan tó lè ṣe màálù gẹ́gẹ́ bí àwọn ẹran oko inú igbó yòókù, so ó máa ń ṣe díẹ̀. So láti ibi tí wọ́n ti ń bọ̀, ọ̀nà apá bíbà yìí wọ́n ń gbà bọ̀ ní ọ̀nà Àṣàǹbì. So kó tó di pé wọ́n dé àárín, torí bí jẹ́ bí àárín, bí intersection fún àwọn community bíi mẹ́rin, oríta àwọn tí mo ti dárúkọ yìí, láti ibi tòsí ibì kan bẹ̀ yẹn, ibi block tẹ̀ ń wò yẹn, ká tó débẹ̀ yẹn ní bíi méjì mẹ́ta nu wọn ni wọ́n ti ń ṣubú lulẹ̀.
Oríta.
So at the end of the day, nígbà torí ọ̀nà báyìí, ọ̀nà ìdí ọ̀sán tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn lọ sí ọ̀nà gàá wọn ní ọ̀nà aláfàrà ní gàá wọn wà, ọ̀nà bẹ̀ ni wọ́n ń darí àwọn màálù yẹn padà sí kó tó di pé àwọn kọ̀ọ̀kan nù wọn ṣáà wọ́n ṣubú lulẹ̀. So inú mi dùn, ó dẹ̀ jẹ́ tó dùn mọ́ àwọn Fúlàní yẹn náà, nítorí pé kó di pé àwọn màálù yẹn ṣubú, làwọn aráàlú gan ti jáde sí wọn láti ṣùgbà wọn, because ẹ ń bá jẹ́ ẹni tí ò bá ṣe ọ̀tá ajé, ó gbọ́dọ̀ tara ajé, ó gbọ́dọ̀ tara ajé wípé àkíní ní ìmọ̀ṣẹ̀lẹ̀. So ẹni tó ẹ ń gbégbá ń gbégbá, aláwo ń gbàwò láti jẹ́ pé ká ṣèrànlọ́wọ́ fún wọn wípé kí àwọn casualty ẹ̀ má bàa pọ̀. So ara ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wọn náà ni ò jẹ́ kí kíní ẹ̀ ju bó ṣe rí lọ. Látara ìdí èyí, bí ìròyìn ṣe kàn káàkiri, ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, wọ́n gbé ìgbésẹ̀ takuntakun láti pé commissioner of police. Wọ́n jẹ́ kó pe commissioner of police pé ètò ààbò gbọ́dọ̀ fi ìdí múlẹ̀ ní ìlú Ìṣọ̀kan àtàwọn agbègbè tó yí wọn ká. So tẹ́ ẹ bá wò káàkiri, ẹ rí i pé àwọn ọlọ́pàá, àwọn náà ni wọ́n lè rí tán station káàkiri yẹn ní tán di àwọn strategic position wọn. So látijọ́ Monday yẹn náà wọ́n dẹ̀ ti wà níbí, so tí wọ́n yẹsẹ̀ rárá, tí wọ́n ń dáàbò bò wá. So a kí gómìnà wa lẹ́ẹ̀kan sí, a dẹ̀ kí àwọn òṣìṣẹ́ aláàbò, àwọn Àmọ̀tẹ́kùn náà wá síbí, àwọn Operation Burst náà wá síbí. So gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò pátápátá la kí pé wọ́n kú ìdìde, wọ́n kú ìfọmọnìyàn ṣe. Àánú Ọlọ́run ó dájú lórí gbogbo, ààbò Olúwa ó dájú lórí gbogbo wa. Ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ pé àwọn Fúlàní yẹn, àwọn náà nígbàgbọ́ wípé kinní yìí kò ṣe mímọ̀ ṣe àbí bóyá láti ìlú àbí agbègbè tó yí wa ká ni kinní yìí ti ṣẹlẹ̀. So wọ́n nígbàgbọ́ bẹ́ẹ̀, so wípé ibẹ̀ kọ́ ló. Ṣùgbọ́n a mọ̀ wípé ẹni ń bẹ nínú ẹni, èèyàn ń bẹ nínú èèyàn, ẹni ń bẹ nínú ẹni, èèyàn ń bẹ nínú èèyàn. So a lè mọ́ rí kàńdá nínú ìrẹsì. Àwọn Fúlàní yìí, wọ́n ti àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, kò ṣèní kò ṣàná ni wọ́n ti wọ́n ń da ẹran. So wọ́n ti máa ń da ẹran wọn tó ń kọjá lágbègbè yìí tí ò sì sí ìta, kò sí ìfàǹfà bóyá láti ọ̀dọ̀ àwọn aráàlú ni o àbí àtàwọn irú ò ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé a lè mọ́ rí kàńdá nínú ìrẹsì, àmọ́ èyí nínú kàńdá tó lè fẹ́ gbé ìgbésẹ̀ aburú nínú wọn. So òun náà ló jẹ́ kí gbogbo ìlú ń sìn ìpòrúru ọkàn ní gbogbo ìlú wà yìí pé àwọn kinní tá à ń sọ yìí, pàápàá jùlọ àwọn kàńdá nínú wọn, mọ̀ ìgbà tí torí pẹ̀lú experience ibi tó ti ṣẹlẹ̀ rí, nígbà míì náà á rí i pé àlàáfíà jọba, ẹ kàn ṣàdédé rí i pé wọ́n wá gbé ìgbésẹ̀ míì tí ó lè ṣe ṣùtá fún aráàlú. So èyí la tún wá ń gẹ́gẹ́ bá ti ṣe kí ìjọba tẹ́lẹ̀, a tún wá ń fẹ́ àfikún, a tún fẹ́ àfikún wípé kí ètò ààbò kó lè bá fìdí múlẹ̀. A sì tún fi àsìkò yìí náà ké sí gbogbo àwọn ẹgbẹ́ Yorùbá wa, Àgbẹ̀kọ̀yà ni àtàwọn nǹkan kan náà, yìí pé ọ̀rọ̀ yìí ti délẹ̀, pé àfọwọ́sowọ́pọ̀, torí owó iṣẹ́ yìí náà ọlọ́pàá nìkan ò lè dá ṣe, kò ṣe ń tọ́ ọlọ́pàá lè. Gbogbo àwọn ọlọ́pàá tẹ́ ẹ rí tó wà nínú náà àti ibi iṣẹ́ kan wọ́n ti mú wọn, wọ́n ti mú wọn pé ẹ sáré wá bí náà. So ó sì ní iye ìgbà náà tán lè fi dúró. So a nídìí ìrànlọ́wọ́ gbogbo ẹgbẹ́ Yorùbá láti jẹ́ kó kún Wa lọ́wọ́ lágbègbè yìí fún ààbò ìlú, àwọn ènìyàn àti ètò ọrọ̀ ajé wa. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan ni o. Lẹ́ẹ̀kan sí, bá wa dárúkọ yín.
Ẹlẹ́ẹ̀kan sí, èmi ní onímọ̀ ẹ̀rọ Ọlákúnlé Ọlálẹ́yẹ tí mo jẹ́ chairman Ìṣọ̀kan Estate.
Ṣe é rí báyìí? Ẹ káàbọ̀. Mo kí àwọn estate yẹn wípé lucky them, they are very, very, very fortunate. Bóyá nítorí pé former governor ló kọ́ estate yẹn ni o ni respond yẹn ṣe sáré wà rapid bẹ́ẹ̀, àbí kó jẹ́ pé Governor Ṣèyí Mákindé tètè gbọ́ distress call tẹ́ni yẹn ṣe náà fi sáré respond. I don't even know. Mi lè sọ pé this is the reason why, but system tó ń lò yìí, thumbs up, please continue. Tí Fúlàní bá ń rí i pé àwọn agbófinró ń respond báyìí, tíjọba náà dẹ̀ fi rẹ̀ hàn pé mo respond o, mo support àwọn aráàlú yìí o, èmi náà wà ń bẹ̀ o, à ń ṣọ́ yín o, kíákíá Fúlàní akẹ́rù wọn. Kò ní sí pé wọ́n ń gbẹ̀yìn wá pa àwọn ẹnikẹ́ni mọ́. Then tí Fúlàní bá mọ̀ pé ibi báyìí báyìí làwọn ti lọ fi ẹran jẹko, mo mọ̀ pé wọ́n á ti lọ sí ipa, wọ́n á ti padà sínú oko yẹn, ẹnikẹ́ni tó bá bá ń bẹ̀, wọ́n á ti pa. Ṣùgbọ́n nítorí pé kì í ṣe ibì kan ni wọ́n ti lọ fi ẹran yẹn jẹko, wọ́n ti lọ fi àwọn kòkúkò tó ń kó kiri tó ń pè lẹ́ran, wọ́n ti lọ fi destroy àìmọye ìgbésí ayé àgbẹ̀. Wọn ò wá lè determine èwo ni wọ́n lọ jẹ, èwo gangan ló ní táwọn, èwo làwọn Fúlà làwọn màálù yẹn ti kó nǹkan ni wọ́n ti lọ jẹ poison nínú gbogbo oko táwọn ti destroy. Wọ́n náà padà lọ sí inú estate yẹn, wọ́n lọ wo omi tí àwọn màálù yẹn mu, wọ́n rí pé ẹja ń ṣeré nú ẹ̀jẹ̀jẹ̀. Ó fi hàn pé kò sí poison inú omi yẹn. Àwọn aráàlú yẹn fi safe. Tó bá jẹ́ ńgbà tán dédé omi yẹn kán bá àwọn ẹja yẹn kán ti kú gèlètè, kó jẹ́ inú omi yẹn ni wọ́n lọ poison ni, Ọlọ́run ló mọ tábà máa sọ ń sìn. Bóyá RIP àwọn ará ẹ̀yìn estate yẹn làbá máa pariwo ń sìn bẹ̀tẹ̀. Àwọn tó gbọ́n nù wọn, àwọn yẹn ti kẹ́rù, wọn ti ń sá lọ. Ṣó bójú mu? Ṣó ṣe é gbọ́? Ẹ wo bí tí Yorùbá bára wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. The fear of God is the beginning of wisdom lèmi máa ń gbọ́n kékeré, but lónìí, the fear of Fulani is the beginning of wisdom nísìnyí ilẹ̀ Yorùbá. The fear of Fulani is the beginning of wisdom now. Gbogbo ìgbà tá à ń sọ, àwọn tó ń sọ fún wa pé ẹ dàlúrú ni, ẹ ṣe kinní kan ni, Fúlàní láǹfààní láti gbé, kí ni wọ́n sá fún? Ara àwọn tó ń sá kúrò l'estate yẹn, I am too sure wọ́n á wà náà tó ń bú àwa tá à ń sọ̀rọ̀ Fúlàní. Definitely, gbogbo Yorùbá ló mọ̀ pé with Fúlàní around, Yorùbá ò safe, ṣùgbọ́n kì í ṣe gbogbo Yorùbá ló ready láti tackle Fúlàní fún activities tí wọ́n pa tán carry out nílẹ̀ Yorùbá. Virtually everybody nílẹ̀ Yorùbá ló mọ̀ pé ìgbésí ayé tí Fúlàní ń lò nílẹ̀ Yorùbá, ìgbésí ayé àbúrú ni. Gbogbo Nigerians mọ̀ pé ìgbésí ayé tí Fúlàní ń lò Nàìjíríà, ìgbésí ayé àbúrú aninilára ni, but kì í ṣe gbogbo wa la ready láti fight cause yẹn to the teeth. Kì í ṣe gbogbo wa la ready láti fight cause yẹn to letter. It's not every one of us that is ready to take the bull by the horn. Àwọn kan sì ń gọ sẹ́yìn abẹ́rẹ́ nítorí àjẹbánu tó ń rí jẹ lọ́dọ̀ Fúlàní tàbí nítorí relationship tó ń ní pẹ̀lú Fúlàní. They are not ready to say the truth. As a matter of fact, they are ready to tackle anybody tó bá ń sọ̀rọ̀ Fúlàní. You become their enemy naturally, and we are both Yorùbás. Àtẹni tó hate wa àtàwa tá à ń sọ̀rọ̀ Yorùbá jọ ni wá. That is why tó fi jẹ́ pé for us to win this war, Yorùbá máa ṣe o, wọ́n máa ṣiṣẹ́ extraordinary o. Ẹ wo ibi tó burú dé, màálù Fúlàní kú sílùú.
Aráàlú bẹ̀rẹ̀ sí ní kẹ́rù wọn sá lọ. Definitely, we are totally under the spell of Fulanis. We are totally under the ruling of Fulanis. We have accepted that Fulanis are our boss. A ti accept, a ti gbà wípé ọ̀gá wa ni wọ́n jẹ́. Ẹ̀yin bàbá wa tẹ́ ń dánṣẹ́ wò fún wọn bẹ́ẹ̀, ẹ continue. Mo èmi ò lémi, mo thumbs up fún yín. Ẹni tó bá jẹku ẹ̀, ẹ jẹ́ kí wọ́n kábàámọ̀. Enough is enough. Kólóko má lè roko, kólódò má lè rodò. Ṣé torí wọn lẹ ṣe gbin oko kalẹ̀ ní? Mí ní kẹ́ lọ síga wọn lọ ká wọn mọ́, mí ní kẹ́ lọ bá wọn tí wọ́n rìn jẹ́jẹ́jẹ́ wọn, no. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n bá ti wá sí inú oko yín tí wọ́n kó màlúù wá, ẹ jẹ́ kán sunkún kó mẹ́. Olóye lọ̀rọ̀ máa ń yé. Gbogbo àwọn tí wọ́n bá ti sọ pé kọ̀nà tẹ́ máa gbà lórí ẹ̀tọ́ yín, lórí tẹ́ tó oko yín tẹ́ dálẹ̀, ẹ jẹ́ kí wọ́n fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ̀yin tẹ́ ń dánṣẹ́ yẹ̀ wò, Ọlọ́run máa dunnú sí yín ni. Inú mi ń dùn gidi pẹ̀lú report tí mò ń gbọ́ lórí àwọn ẹran wọn. Nígbà tó bá kàgbákò ń bí tí wọ́n kàgbákò lọ́hùn, kò sẹ́ni máa kọ́ wọn naturally, wọ́n á kó ẹran wọn sá kúrò nílùú. Ìgbọ̀n bá sun ẹran tó ti kú nínú estate yẹn sì ní ìròpẹ̀ ẹran 20 ni. Ẹ mọ iye tó ń ta màálù kan sì, kéèyàn wá pàdánù 20 irú ẹ̀. Ṣé Fúlàní tó pàdánù irú ẹ̀, inú àtúndùn ọkàn àbalẹ̀ láti kó ẹran mi lọ sóko olóko mi, bóun tún fẹ́ lọ jẹko. Ẹrù akọ́bà tó bá máa dánwò pé àmọ́ tí tó tún máa ṣẹlẹ̀ lẹ́ni o. Kúkú rẹ́ anybody tó ń fi kó wọn ò rí kẹ́nìbọ̀dì fi nǹkan kan síbẹ̀. Màálù tó bá bíire kó jẹ kó ni. Ọ̀ǹtí táwa Yorùbá bá dìde tá a ṣerú ẹ̀, tó ní kálukú ready láti gbára ẹ̀ lẹ̀, tó jẹ́ pé wọ́n súnmọ́ kó wa báyìí, àrà sọ́pa àti Fúlàní àti màálù tára sọ́pa wọ́n gbára tó ṣẹlẹ̀ sí wọn lọ́ṣun, tó ṣẹlẹ̀ sí wọn lọ́yọ̀ọ́, tó ṣẹlẹ̀ sí wọn lóńdó, tó ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀ lẹ́kìtì, tó ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀ lógùn State, tí Lagos State náà gbẹ̀yìn, kò sẹ́ni máa kọ́ wọn naturally fúnra wọn máa kẹ́rù wọn tó máa sá lọ. Ìfọwọ́lẹ́ràn Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jẹ́ kó kúkú worst tó báyìí, àti àìfìmọ̀ṣọ̀kan, àìfohùnṣọ̀kan wa olófàtọ́rọ̀ yẹn fi burú tó báyìí. A kì í ṣọ̀tá wọn, wọn ń ṣọ̀tá wa tẹ́lẹ̀, a jọ ń ṣe coexistently ni. Bẹ́ẹ̀ situation tó bá ti sọ pé kú gbogbo la máa gbà nílẹ̀ bàbá wa, ká bàbá dá sẹ̀ríà fún Ọlọ́run òbínú sí bí n tí mò ń sọ ìbá jẹ́ kó lùfin ẹ̀ kíjọba gbé foríjì mi, ṣùgbọ́n mo máa orò má sọ̀kò má sọ yọkan yìí. Yorùbá, ẹ dìde kẹ́ gbára yín lọ́wọ́ Fúlàní fúnra yín. Ẹ má dúró de ìjọba, ẹ má dúró de anybody. Ẹni wọ́n bá ti dóko ẹ̀ tí wọ́n palẹ́kún, tí wọ́n jẹ́kú ẹ̀, ẹ dá sẹ̀ríà fún wọn, ẹ dá sẹ̀ríà fún wọn. Wọ́n ti kọjá yè, wọ́n ti cross boundary wọn ni. Ọlọ́run ò bínú sí bẹ́yàn bá dá sẹ̀ríà fúnrú ẹ̀ bẹ́ẹ̀. Ìbá dùn mọ́ mi kó má jẹ́ ẹran nìkan pàápàá, kó jẹ́ Fúlàní tó kẹ́ran lọ́bẹ̀, torí ẹran ò mọ nǹkan kan, kò sí tó kẹ́ran. Kí Fúlàní wọbẹ̀ báyìí, kéjò kan máa yọ sí from nowhere, kó bẹ̀ sí ní máa ṣán, kó jẹ́ pé ṣe ló máa mú eré kan tó máa fífo àwọn màálù ẹ̀gbọ́n lẹ̀ tó máa méré, kó jẹ́ padà sídìí oko yẹn mọ́. Fúlàní fún rẹ̀ kó tó dẹ́sẹ̀ wo oko yín báyìí pam, tó bá ti dẹ́nu àlà oko yín, kó kàn máa róríṣiríṣi ejò kó máa ṣàn anywhere from many angle. Yóò bá òní ni ṣé yóò bó lágbára ẹ̀, kó má jẹ́ àwọn màálù tí wọ́n kí láwọn màálù mọ̀, ẹranko ni wọ́n, ibi wọ́n bá dà wọ́n sí ni. Bẹ̀tẹ̀ tó ń dà wọ́n gangan tó lọ fi wọ́n ṣèkà yẹn, àwọn yẹn ní kẹ́ ẹ dá sẹ̀ríà fún, kó fi ẹsẹ̀ wọnú oko yẹn báyìí, kí ìkọ̀kọ̀ kan sọ lẹ́sàn ní gbà ó tán, kókàn jókòó ni, kó má lè dìde mọ́, kó má lè rìn mọ́. Bírú ẹ̀ bá ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, nìbàdàn, lọ́yọ̀ọ́, lóńdó, lẹ́kìtì gbó, wọ́n ò ní sọ ọ́ ní dúró dágbére kan tó méré. Àwọn tó kù wọ́n á mú eré gidi tààrà ni. Kájọ wá lọ sọ níbi ọ̀dọ̀ àwọn agbófinró pé kí ló wá dédi oko mi, kí ló wá débẹ̀?
Kò kú lè sọ pé èmi mo réjò wá. Ó rí pé jò sọ́hun ni ẹ̀hẹ́, ṣé èmi mo réjò sí ẹ àbẹ́mi ń sin ejò? Ọlọ́pàá máa fi ilẹ̀ ní àníkà àgbẹ̀ máa lọ́n tiẹ̀. Ejò sún ẹ lóko mi, kí ìwọ̀ wá dóko mi, ṣé ó gbàṣẹ ni? Òkó màálù lọ́bẹ̀ kó lọ́ọ́ bá tèmi jẹ́, àbí kémi má jẹun, àbí mo torí ẹ dáko? Àgbẹ̀ ò ní sùn lọ́sàn-án, kò ní sùn lóru. Àwọn kan ti bá a débi pé lóru náà lọ ṣèṣòru lóko wọn sì wọ́n retí pé gbòjé òru ni Fúlàní máa kó màálù dé. Kílẹ̀ tó mọ́, ilẹ̀ ti dá. Oko hectares of land, kílẹ̀ tó mọ́, wọ́n ti jẹ́run. Lẹ́ni dáko tó yáwó tó lọ fi dáko ló bá máa wọ gbèsè ayérayé. Ó di kó sákò olù, kó sá lọ abúlé láìṣẹ̀ láìrò nílẹ̀ bàbá wa. So gbogbo Yorùbá, ẹ dìde, oníkálukú sì kí òkú ẹ̀. Ọmọ tó ní bàbá wọn ò ní sùn ní òun náà ní fojú korun. Ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣeun, mo gbọ́rọ̀ yín. Yes, kó jẹ́ ká tó ka newspaper báyìí, kó jẹ́ headline, "Fulani loses 200 cows in a day." Ká tún máa wo headline míì, "In Ogun State, Fulani loses 500 cows." Kó tún máa dípa máa wo tèkó, ká tún gbọ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni máa kọ́ wọn, wọn méré bọ́ọ̀dẹ̀ méré wọn jẹ́ dóko lóko mọ́. Yorùbá ní má foko mi dáná, ìjọ kan lè yàn sófin ẹ̀. Ṣẹ́fẹ́ sọ wá dẹdun arinlẹ̀ ńlẹ̀ Yorùbá ni? Ẹ̀yìn kóṣù wá, ẹ̀ ń kó gbogbo ẹ̀ wá láti north. Irrigation farming and practice ẹ̀, gọ́fìmẹ̀ntì kó fertilizer fún yẹn ní fi gbíko. Yorùbá ò rẹ̀ anybody, Ọlọ́run la rí. Àwọn èèyàn tó wá yáwó dáko, ẹ̀ kó fúlà, ẹ̀ kó màálù lọ́bẹ̀, ẹ lọ jẹ, ẹ lọ fi jẹ. Àwọn èèyàn ti wá wake up sí o, ẹ ṣe bẹ̀rẹ̀. Ẹ gbogbo ẹni bá ti ń fi màálù jẹ kó lóko, 200, 500 cows, bó ṣe máa máa lose wọn nìyẹn lágbára Ọlọ́run, tí ò dẹ̀ ní sí traces. Ó ní sí ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Bó jẹ́ 20, 30, 40 cows ló kú lẹ́ẹ̀kan ṣo, sódà kan mọ̀. The cattle, they have died and died forever. Ṣó mọ ibo kò lè rántí ibo ní, torí pé ibi tó ti fẹ́ràn jẹ kó ti pọ̀. Ó ń ṣèkà yẹn káàkiri ni. Ntẹ́ ẹ mọ̀ pé this is pákí, tẹ́yìn náà ń jẹ́ rógò lẹ́ máa ń pè rógò. Fúlàní mọ pákí, wọ́n mọ orúkọ tó jẹ́ lu wọn, rógò ló ń pè. Ẹ mọ̀ pé definitely this is rogo. Ẹ wá wú, ẹ wú fún pákí, ẹ fún Fúlà, ẹ fún màálù yín kó máa jẹ. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn struggle, wọ́n dààmú láti gbin oko yẹn ni. Ẹlòmíì ó lọ gba òṣìṣẹ́ rẹpẹtẹ sóko ni, ẹlòmíì ra tractors ni, tó jẹ́ mechanized farming ló ń ṣe. Á wá ṣe yẹn tán, at the verge of harvesting such crops, ẹ̀yìn àwa kó màálù lọ, ẹ lọ jẹ́ dáa, torí pé ẹ̀yin lẹni Nàìjíríà, torí pé inú ilẹ̀ bàbá yín ló gbin oko yẹn sí. Ẹ̀yin àgbẹ̀, ẹ̀yin ní ká ẹ gbára yín lẹ̀ o. Àgbẹ̀kọ̀yà, àsìkò tẹ wúlò padà rí. Ẹ̀yin náà ẹ form Àgbẹ̀kọ̀yà yín padà. Ẹ̀yin náà, àsìkò tẹ́ form ẹ̀ padà rí ní gbogbo ilẹ̀ Yorùbá. Mi sọ tilẹ̀ Ìgbò, mi sọ tilẹ̀ Haúsá. Ẹ wo Benue, bí Fúlàní kan ta felefele Benue sìn, á jẹyún ẹ̀ ṣu, torí wípé tipẹ́tipẹ́ làwọn ti ń gbara wọn lẹ̀ látàyè ọtọ́m. Ẹ̀mọ́ tọ́tọ́m fojú wọn rí. Ó dúró tán, ó dúró báyìí, ó bá wọn tá tán ni. A ti mọ̀ pé nílẹ̀ Yorùbá, àwọn olórí wa, ìkọ̀ọ̀kan nú wọn ló ráyè tiwa. Gbogbo resources tó ní kálukú náà bá ní, ẹ fi protect ara yín, ẹ fi protect dúkìá yín. There is no crime in kẹ́ ẹ dá sẹ̀ríà fẹ́nikẹ́ni tó bá wá destroy life yín lóko yín. Ọlọ́run ò bínú sí o. Ẹ̀yàn kan lẹ̀ fún wọn. Fúlàní tó bá bíire kó tẹ̀ mọ́lẹ̀, tòun àti màálù ẹ̀, tòun àti màálù ẹ̀, kọ́ máa yàgbẹ́ láti sìn lọ di next year ni, kọ́ má rẹ̀ ní dá wọn dúró. Kó jẹ́ kókókò wọ́n bẹ̀rẹ̀, wọ́n yàgbẹ́, kán dìde, kán yàgbẹ́. Ìṣó lọ́ máa rò kò fẹ́ bọ́ fò ní kán ṣe láàrin ìlú. Irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn, kò sẹ́ni máa kọ́ wọn kán tó gbẹ́rù wọn.
Kí wọ́n fi lẹ̀ wálẹ̀ àbí ṣáàjọ tán ní ṣàtọmọ́ Fúlàní? Are we family? Are we related? Àṣà àtàn gbèsè ayé wa yàtọ̀ sí tiwọn. Ìjọba tipátipá, ẹbẹ̀ ìgbéyàwó tipátipá náà ṣe fún wa. They should go. They should release us. They should let Yorùbá go. They should leave our father's land for us. Ẹ̀kọ́ ẹ̀yin àtọ̀húnrìnwá, ẹ̀ máa wá pàṣẹ, ẹ̀ máa pàṣẹ nílùú wa. Yorùbá náà ò gọ̀dé bẹ́ẹ̀. Ẹ̀ ra wọn kan silently làwọn èèyàn mi ń ṣe tẹ́ẹ̀nì gbóhùn lẹ́nu anybody. Tó bá jẹ́ pé àwọn Fúlàní yẹn fẹ́ ṣòdodo, ó yẹ kí wọ́n mọ gbogbo oko tán jẹ. Àbókò báyìí ni, àbókò bíbà náà ti jẹ poison ni, àbí tọ̀hún ni, n tó wà lórí ẹ̀mí wọn ni mò ń sọ yẹn. Bọ́n ṣe ń rò mo ṣe ń gbọ́ ń bí, bọ́n ṣe ń rò lọ́kàn wọn lọ́mọ ṣe ń gbọ́ ń bí ní òṣè jẹ́ kí wọ́n mọ ibi tán lè lọ, torí gbà tó ti dá sí wọn lójú pé oko làwọn màálù wọn ti jẹ ni wọ́n ti jẹ poison. Tó bá jẹ́ oko ẹyọ kan péré náà ló yẹ kó darí síbẹ̀ direct ni. Ṣùgbọ́n gbò jẹ́ pé ẹni tó ba tiẹ̀ jẹ́ pọ̀, wọn ò lè mewó ní àìmewó yẹn ló kó bá wọn yìí. Ẹ̀yin ọlọ́pàá agbófinró nílùú Ọ̀yọ́, lọ́yọ́ State, nìbàdàn, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ẹ má fi àwọn ará àdúgbò yẹn lẹ̀ o. Ìyẹn 20 ọdún gbóná lọ̀rọ̀ àwọn Fúlàní o. Ẹ bá wa dá police stations lẹ̀ sínú estate yẹn, kán wà bẹ́ẹ̀ permanently, kán wà bẹ́ẹ̀ permanently, torí pé Fúlàní tẹ́ ń wò yẹn, bastard láyé àtọ̀run ni. In the next 6 months, wọ́n lè padà wá ṣe reprisal attack, but wọ́n bá mọ̀ pé police station ti wà ń bẹ̀ permanently, wọn ò jẹ́ wá. Àwọn náà mọ̀ ibi tán ní wèrè sí. Gbogbo wọn yẹ kọ́ńkà àwọn àmì tọkọ́kà torí pé lọ́wọ́ alámínú ni, torí pé lọ́wọ́ alámínú ni. Ẹ kó ní kálukú ìlú kọ̀ọ̀kan náà kí wọ́n secure ìlú wọn. Ọlọ́run á yọ́nú sí wa. Tó ẹ̀yin àgbẹ̀ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká secure ara wa. Ní tó ṣẹlẹ̀ l'estate yẹn ò ṣeé gbọ́. Màálù kú, èèyàn ń sá kiri fún kíni? Ṣáájọ tán pẹ̀lú màálù ni àbẹ́fẹ́ ikú ètò ẹ̀dẹ́ èèyàn pẹ̀lú màálù? Ṣùgbọ́n gbà tó dẹ̀ jẹ́ pé lọ́dọ̀ Fúlàní, ẹ̀mí kan náà ló wà lára èèyàn àti màálù, kò sí àwọn ò rí yàtọ̀ nínú méjèèjì. Kódà wọ́n á máa wo màálù, wọ́n á máa wo ẹlòmíì báyìí, màálù náà máa rò páwọn ń wò. Lẹ́sẹ̀ rí wọn tó ń dú èèyàn bí ẹni dú ẹran, because kò jọ wọ́n lójú náà, ṣọ́ṣẹ̀ ń dú ẹran bẹ́ẹ̀ ni. They are so callous with their barbaric act. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa, ló lè gbà wá o. Lẹ́ẹ̀kan sí, mo fàsìkò yìí kí governor Ọ̀yọ́ State, Engineer Ṣèyí Mákindé. Ẹ ṣé sà, thank you very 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 much. Ààbò tẹ́ ẹ dáàbò àwọn aráàlú bàbá estate yẹn, ẹ ṣé o. I am using this media to thank you, this medium rather, to thank you that thank you, sir. On behalf of BGI TV, èmi tún sọ pé thank you, sir. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Ọ̀yọ́ State, I say thank you to everybody. Ẹ ṣé, àdúpẹ́. Kódà ẹ yà mí lẹ́nu gan-an, tọ́lọ́pàá Nàìjíríà bá ṣe fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́. They are capable, I know. Ẹ mọjọ́ mo ti pariwo pé Nàìjíríà mi capable. Wọ́n kì í ṣe capable nìkan, wọ́n káṣíà, wọ́n kápẹ́ṣíà, kì í ṣe capable nìkan níbi tí wọ́n dá a dé. But are they willing to do it? That is the problem, because there is no motivation. Àwọn tó dẹ̀ máa ń wà lókè ńgbà míì àtúnjára wọn. Ẹ ṣé o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lórúkọ gbogbo ọmọ Yorùbá. A sọ pé ẹ ṣé sà, ẹ ṣé sà, thank you very much. Láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.